ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي بنعمته وحكمته فضل بني آدم بالعلم وفضل بعض الأنبياء على بعض وفضل بعض الشهور على شهور وفضل ليلة القدر على بعض الليالي. الحمد لله على هذه النعمة التي لا تحصى ولا تعد. نحمده سبحانه وتعالى ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وعظيمنا ومرشدنا وقدوتنا محمدا عبده ورسوله.
صلى الله عليه وسلم
اللهم صل وسلم وبارك وارحم وترحم على هذا النبي الكريم المبعوث رحمة للعالمين بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
صلى الله عليه وسلم
اللهم صل عليه وعلى آله وأصحابه وأنصاره وأزواجه وذرياته والتابعين لآثارهم وسنته إلى يوم يجزي الله الصائمين بجزاء الأوفى. أما بعد، إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Adúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Ọba tó jẹ́ pé pẹ̀lú bíbùháyà rẹ̀, pẹ̀lú ìmọ̀ rẹ̀ tó ṣáájú gbogbo nǹkan, pẹ̀lú òye rẹ̀ tí òye kan ọba, gbogbo àwọn nǹkan wọ̀nyí ló jẹ́ kó gbé ọlá fún àwọn nǹkan kan ju àwọn nǹkan míì lọ.
Allahu akbar.
Ọba yìí wò sùnsùn, ó dá ẹ̀dá tó pọ̀, àmọ́ àwa bàní Ádámà, àwọn ọmọ nábì Ádámà, Ọlọ́run fún wa lọ́lá tó ju ti ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀dá míì lọ. Bí màálù ti lágbára tó nì, bọ́mọ nábì Ádámà bá fẹ́ lò ó, àmọ́ bá ti ṣe tí ó fi dọbẹ̀. Bí erin ti lágbára tó nì, ọláwọn tí wọ́n mú un sìn. Bí kìnìún ti burú tó, ẹkùn ti burú tó nì, Ọlọ́run fún àwọn ẹ̀dá àwa bàní Ádámà lájùlọ lérí wọn. Kí ẹnìkan kó má wò sùn kó béèrè pé kí ló dé tọ́lọ́run fi ṣe bẹ́ẹ̀. Ọlọ́run ní bó ti wu èmi Ọlọ́run ń lèmi ṣe é.
Allahu akbar.
Bó bá wù mí máa gbọ́lá fún ẹ̀gbọ́n, máa máa wà àbúrò ràn. Bó bá wù mí máa gbọ́lá fún àbúrò, máa ní kẹ́gbọ́n kó máa ṣẹrú sìn kó tó kí bùkátà rẹ̀ ó tó bí yá. Bó bá wù Ọlọ́run agbọ́lá fún ìyàwó.
Bọ́kọ ọba gbà fọlọ́run látara rẹ̀, yọkàn máa jẹ rẹ̀ ń yà ni. Ọba tí mo wá ṣe báyìí, ó ní ẹ má bá mi du sí àárín rẹ̀, èmi lèmi tu ọkọ̀ mi bó bá ti wù mí.
Allahu akbar.
Ọba yìí, àwọn ànábì Ọlọ́run ó fún wa lọ́lá jura wọn lọ. Ń bẹnu àwọn ànábì Ọlọ́run èyí tí ń bá sọ̀rọ̀ tí ò sí rí mi rí ọ láàrin wọn. Ẹni tí ń bá sọ̀rọ̀ yìí kò fún ní nǹkan míì, ó wá fún gbogbo wọn ní ọlá yìí tó wù ú. Ọba yìí la kí. Ọba yìí bákan náà ó wo àwọn oṣù méjèèjì láti ń bẹ nínú ìgbà tá ń lò, ó ní kóṣù mi ó máa jẹ́ ọ̀gá gbogbo wọn. Ó sì wo òru kan sùn, ó ní kó máa jẹ́ ọ̀gá gbogbo àwọn òru tí ń bẹ nínú ọdún kan. Ọba yìí òun ló ní kí oṣù Ramadan kó lọ́lá ju gbogbo àwọn oṣù tí ó kù mọ́kànlá lọ.
Alhamdulillah.
Adúpẹ́ fọba yìí o.
Alhamdulillah.
Àlékún kẹ́ àlékún gẹ̀ Ọlọ́run bá ṣe fún Ànábì Muhammad
Sallallahu alayhi wa sallam.
Torí ọlá yìí àbá tí mọ iyì rẹ̀, òun ló ṣàlàyé pàtàkì rẹ̀, àwọn mẹ́ẹ̀rírí tí ń bẹ ń bẹ, àwọn àṣàyàn rẹ̀ tí ń bẹ ń bẹ, àwọn hẹ̀rìmọ́re tí ń bẹ ń bẹ, àwọn jìnrìnjìnrìn ìnfààní tí ń bẹ ń bẹ. Ànábì yìí ló ṣàlàyé fáwọn sàhábà.
Sallallahu alayhi wa sallam.
Ìkẹ́ Ọlọ́run àtọ́lọ́ Ọlọ́run kó máa bá ànábì tí ò ṣe jàǹbá wa.
Àmín.
Báwọn sàhábà bá ànábì ti lélẹ̀ kalẹ̀ fún wọn, bẹ́ẹ̀ làwọn náà kó, àwọn náà wàá tọ́jú ẹ̀ pamọ́, wọ́n tún jẹ́ kó dọ́dọ̀ èmi àti ẹ pé ìnfààní tí ń bẹ ń bẹ rèé o, ọlá tí ń bẹ ń bẹ rèé o, ẹ̀san tí ń bẹ ń bẹ rèé o.
Allahu akbar.
Ọlọ́run bá ṣàlékún kẹ́ fáwọn náà.
Àmín.
Àti gbogbo àwọn tí wọ́n bá tẹ̀lé ìlànà wọn, mina tabi'ina wa tabi'i tabi'in.
Allahumma.
Ọlọ́run má yà wá náà lẹ̀ láìkẹ́.
Àmín.
Aṣàdúà lọ́pọ̀lọpọ̀ fún àwọn tí wọ́n rè wá, tí wọ́n kọ́ wa. Bá nàbí bá fi ilẹ̀ táwọn sàhábà kó, báwọn àfọ́ bá fi kọ́ wa, káwọn náà ó lé lẹ̀ fáwa náà kó lè yé wa.
Kò lè yé.
Ọlọ́run bá san wọ́n lẹ́san olóore.
Àmín.
Àwọn òbí tí wọ́n bí wa tí wọ́n ní wá lọ kéwú, níta nàbí lélẹ̀ táwọn sàhábà kó yìí, wá lọ kọ́ ń pa rẹ̀ wá.
Allahu akbar.
Ọlọ́run bá ṣàlékún kẹ́ wọn.
Àmín.
Ojúlé iṣẹ́ yìí, Ọlọ́run má jẹ́ ó jóná láéláé.
Àmín.
Gbogbo àwọn òṣìṣẹ́ ibi, Ọlọ́run bá ṣe dáadáa fún wọn.
Àmín.
Àáfàá wa olùtú ọkọ̀ ìkànnì yìí, Fadilati Dr. Abdulrahim Ṣètò Sani.
Adama Allahu hayata.
Ọlọ́run mọ́sàbá lọ́rẹ̀ mi wọn.
Àmín.
Bá a ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Àmín.
Mọ́nà wọn lọ́pàá jàǹjàǹ.
Àmín.
Ọlá àjẹ́ kan ṣoṣo Ọlọ́run.
Àmín.
Àdàgbàyọwọ́ kọ́ Ọlọ́run má fi sínú ọ̀rọ̀ wọn.
Àmín.
Ọlá la hawla wala quwwata illa billah. Gbogbo àwọn àfáà wa tí wọ́n ń gbóhùn sáfẹ́fẹ́ tá à ń rí nfa ni wọ́n jẹ lérí ìkànnì yìí, Ọlọ́run bá ṣe dáadáa fún wọn.
Àmín.
Tèdérí àwọn ọmọ ilé kéwù wọn yìí náà, Ọlọ́run má gbàgbé àwa náà.
Allahu akbar. Àmín.
Ọlá la hawla wala quwwata illa billahil aliyyil azim. Kádìrẹ́sì ọmọ bá pọ̀jù ìwé tá a fẹ́ kọ lọ. Àfáà mi Kamarudin, pàtàkì oṣù tá a kọjú mọ́ yìí, oṣù tí à ń pè ní Shahru Ramadan, òun la fẹ́ bára wa sọ̀rọ̀ lélẹ́rí lónìí.
Bàbá.
Oṣù yìí, ǹjẹ́ oṣù pàtàkì ni àbí kìí ṣe oṣù pàtàkì? Ìbéèrè yìí ò ní ìdí ká tó máa bira wa mọ́. Bí wọn náà bá gbọ́ bí ń ti milẹ̀ àfà tí kìjikìji rẹ̀ ń bọ̀, tátẹ́gùn rẹ̀ ń mìlú, tí ń mi ọ̀tún tí ń mi òsì, wọn náà ó ti mọ̀ pé ha, kí ni à ń bọ̀ wá yìí?
Allah.
Ṣe ẹ dákun, Rájàbù la wà nú ẹ̀ yìí, Ṣàbán la wà nú ẹ̀ yìí, Rájàbù kọjá lọ. Rájàbù tó kọjá lọ, ẹlòmíì fẹ́ lé mọ̀mọ̀ pé Rájàbù wá.
Bẹ́ẹ̀ni.
Ṣàbán tá a wà nú ẹ̀ yìí, bẹ́ẹ̀ bá bí ẹlòmíì pé mélòó ló dà lónìí, ọ̀fẹ́ mọ̀mọ́ yìí ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá jí oṣù tá a kọjú sí yìí, ẹ jí ó dé, èmi àti ẹ kò ní sẹ́ni tí ò ní mọ iye tó dà, á máa kà á. Iná lọ́fà bí buhaya tó sùn yìí buhaya, òun náà ni fàǹfà fi wá lérí bíbẹ̀rẹ̀ rẹ̀ àti parí rẹ̀ ńgbà míì. Àlejò ńlá tó bá buhaya, ìkàyàn láyà, ìtún kàyàn lẹ́yìn ni. Oṣù yìí àwọn sàhábà mọ iyì rẹ̀ púpọ̀. Wọ́n jẹ́ ó yé wa pé nínú àwọn sàhábà, bóṣù yìí bá ti ń bọ̀ báyìí, wọ́n fi oṣù 6 wọ́n fi bẹ Ọlọ́run pé Ọlọ́run jẹ́ kóṣù náà bá wọn láyé. Bí wọ́n bá wá tún ṣe oṣù náà tí wọ́n tún gbààwẹ̀ ẹnu rẹ̀ tán, wọ́n tún fi oṣù 6 bẹ Ọlọ́run pé n táwọn ṣe ní sí olóore, Ọlọ́run kó gbà á lọ́wọ́ àwọn lérí ẹ̀ nínú ẹ̀. Ẹ dákun, n tá a fosù 6 bẹ Ọlọ́run pé Ọlọ́run mọ̀jẹ́ ó bá wa láyé, ha, èmi àti ẹ náà lẹ́nu ibi tó kù rẹ̀ dẹ̀ẹ̀dẹ̀ yìí náà, Ọlọ́run mọ̀mọ̀jẹ́ ó bá wa nù sàárè.
Àfáà mi Kọ́mọrùdín, dákun bá mi ṣe àdúrà yìí pé yá zal jalali.
Ya zal jalali.
Wàyà aláma hajatina.
Wàyà aláma hajatina.
Antal khabiru bina sirran wa ilana.
Antal khabiru bina
sirran wa ilana. Ya zal jalali, ìwọ bá tó buhaya láàrin ká dijú ká yá.
Ya zal jalali.
Ẹni tí ń lé múra Ramadana pé Ramadana ń bọ̀, ó lè má bàa láyé.
Ya zal jalali.
Ẹlòmíì jẹ sàárì láàrin kó jẹ sàárì kí àlìfájàrí ó sì yọ kó bẹ̀rẹ̀ àwẹ̀, Ọlọ́run sì pè é sọ́dọ̀. Àmọ́ ṣe tiwa bẹ́ẹ̀.
Ya zal jalali wa ya allama hajatina.
Ọlọ́run agbé ìbẹ̀rù wa síwájú rẹ ni. Wàyà àlámà hajatina. Ọ ti mọ̀ pé ntọ́kànnú ọ̀rọ̀ wa ntí ń jẹ́ pàyà wa níwájú ní wákàtí ọ̀wọ̀ yìí. Ó náà níbo ni Ramadan ó ṣe bẹ́mi àti ẹ láyé.
Antal khabiru
bina sirran wa ilana. Torí ọdẹ èèyàn ní pé Ọlọ́run wa máa ń tọ́kànnú ọ̀rọ̀ wa, ọ̀dẹ̀ ni ọ́. Ọmọ bẹ́ẹ̀ ni. Gálọ́mí wa wò pé Ramadan ṣe bí ìbádà la fẹ́ ṣe nú ẹ̀, bọ́ bá wù kó jẹ́ ọba wa láyé. Dákun olóko àfa kọ́sì àwọn sàhábà, ìwọ náà bẹ́ẹ̀ lọ́n gbé ọba láyé, Ọlọ́run mọ́sàájì ọba wa dáadáa.
Ya zal jalali wa ya allama hajatina antal khabiru bina
sirran wa ilana. Àfa wa ní habmin ladunka lana ya rabbi magfiratan.
Habmin ladunka lana ya rabbi magfiratan.
Tamuhul bala wa biha tamuhu khatayana.
Tamuhul bala wa biha tamuhu khatayana.
Ọlọ́run dákun kó tó di pé oṣù bọ̀háyà yìí dé, Ọlọ́run mọ́sà sàmójúkò fún wa kó tó dé.
Ya Rabbi magfiratan.
Dákun.
Tamuhul bala wa biha tamuhu khatayana.
Bọ́ ọ bá ṣe báyìí fún wa, a ti mọ̀ pé pẹ̀lú ìrọ̀rùn láwọnú Ramadana. Ọlọ́run mọ́sà jẹ́ ó bá wa dáadáa.
Àmín.
Àfáà mi Kọ́mọrùdín. Oṣù abàmì, oṣù èèmà, iná lóṣù tá a kọjú sí tó kọjú sí wa yìí o.
Akbar.
Àwọn sàhábà mọ iyì rẹ̀ púpọ̀ ni wọ́n máa fi ṣàdúrà pé Ọlọ́run jẹ́ ó bá wọn láyé, Ọlọ́run jẹ́ ó bá wa náà láyé, kó bá wa láàyè, kó wá bá wa láàyè dáadáa, kó má bá wa lérí àìsàn, kó má bá wa lérí rọ́jú jẹ rọ́jú mú.
Allahumma
La ilaha illallah. Gbogbo àwọn tọ́lọ̀ ń ṣe báyìí fún, àbí tálàáfíà àwọn ètí ìtó tí wọ́n ń bẹ̀rù, ẹlòmíín ní ọgbẹ́ ẹnu, ń gbé Ramadana ní ń bọ̀, yẹ̀rú wa ń bà á, ṣé ń sì rí bàbá yìí, Ọlọ́run mọ́sà fún wa lálàáfíà tó péye tá a fi gbà á.
Àmín.
Ọlá àjẹ́ kan ṣoṣo tọlọ́hun. Àwọn àfáà jẹ́ ó yé wa pé oṣù yìí oṣù tó yàtọ̀ ni nínú àwọn oṣù méjèèjìlá tá a máa kà nínú ọdún kan. Wọ́n wá lọ́nà wo ló fi yàtọ̀? Bí n bá ní iná ń jó lérí omi, ẹni ń kérù rẹ̀ wá. Ẹ̀yin náà jẹ́ àwọn bí n ti milẹ̀ bọ̀. Nǹkan mi lè wá milẹ̀ kọ́mọ wúlò tó jẹ́ pé àgbọ̀ òfìfo ni ti Ramadan ò rí bẹ́ẹ̀. Wàláhì àgbà tó lómi nínú tí ń tó milẹ̀ ní Ramadana. Lọ́nà wo ẹ̀jẹ̀ àṣà wò. Àkọ́kọ́ ń bẹ̀, àwọn àfáà ní ntọ́fì mọ̀ pé oṣù yìí èsẹ̀gbẹ́ oṣù tó kù o. Oṣù kan ni tó jẹ́ pé ṣaharu rahma, oṣù kẹ́ni. Ìkẹ́ tí ń bẹ nú ẹ̀ ọ̀kálé ọ̀kákó. Oṣù tá a wí yìí ṣaharu jud, oṣù tọrẹ ni. Ẹ̀yin náà jẹ́ wo nínú àwọn oṣù tó lọ, ẹlòmíì ò rí jẹ kó rí mu. Bí Ramadana bá wá dé nísìn, ẹni tí ó gbé èso lọ mọ́sálásí, ẹni tí ó dáná lọ mọ́sálásí, ẹni tí ó yọ sàká, ẹni tí ó ṣètọrẹ àánú, ẹni tí ó tọ́jú àwọn ọmọ òrukàn, la hawla wala quwwata illa billah. Ní ìkẹta àrí nínú àwọn oṣù tó ti kọjá lọ, àwọn akẹ́yọ̀ ọmọ wa sọ̀kalẹ̀.
La ilaha illallah.
Àwọn àfáà tó tẹ̀síwájú wọ́n ní shahrul magfira, oṣù àforíjì ni, oṣù usa ni ọlọ́mọ́sà usa mi pẹ̀lú rẹ.
Àmín.
Gbogbo nta ń wí yìí lọ́lẹ́rìí inú ànábì nínú ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àwọn àfáà ṣàlàyé fún wa pé a gbọ́ lẹ́nu ànábì pé oṣù Ramadana yìí o, shaharu itqin minan nar, Oṣù tọ́lọ́run ó sọ àwọn tó ti dáràn kí wọ́n wọná Ọlọ́run, Ọlọ́run ó sọ wọ́n di ọmọ àlìjánà nínú oṣù kan yìí náà ni.
Allahu akbar.
Àwọn àfáà tó ṣàlàyé fún wa, wọ́n lóṣù yìí kan náà ní gbogbo orúkọ kan lọ́lọ́run ó máa tú okùn náà kúrò lọ́rùn àwọn ọmọ náà tẹ́ ti dọmọ náà, Ọlọ́run ó máa sọ wọ́n dọmọ àlìjánà. Ọlọ́run mọ́sá kàwá náà kúnnú wọn.
Àmín.
Gbogbo ọ̀lọ́lọ́rí nínú ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ̀rí Ànábì kí n lè mú àdísì kan wá sallallahu alayhi wa sallam.
Alayhi wa sallam.
Ànábì ní ja'ala Allahu siyama wa qiyama shahru Ramadan. Ẹni tó bá gbà á, tó gba oṣù yìí, bọ́lọ̀ ntì ní àgbà imanan wa ihtisaban, Ọlọ́run ṣe ní sábàbán limagfirati dhunub. Àdísì tó wá wí òun náà rèé. Ànábì ní man sama Ramadana imanan wa ihtisaban gufira lahu ma taqaddama min dhanbihi.
Sallallahu alayhi wa sallam.
Ànábì ní gbogbo ẹni ó bá gba àwẹ̀ Ramadana yìí imanan pẹ̀lú gbàgbọ́. Èyí ni òjò yé wa pé ẹni tí èsè mùmìnì, tí èsè mùsùlùmí tó lòún gbà àwẹ̀, wọ́n ní ká sọ pé àfà ń ṣeré lọ́wọ́ ni. Ànábì lẹ́ni ó bá gbà á pẹ̀lú gbàgbọ́ tó múnádóko, tọ́mọ̀ pọ́lọ́run ló ní àgbà á, wá ti sábàn, tó sì mọ̀ pọ́lọ́run ní ó san òun lẹ́san rẹ̀, tó náà yẹra rẹ̀ wò, tó túnra rẹ̀ ṣe, tó gbàwẹ̀ yìí bọ́lọ̀ ti fẹ́. Ànábì ní irú ẹni bẹ́ẹ̀, ntọ́sẹ̀ nú ẹsẹ̀ kí Ramadana yìí ó tó dé, Ọlọ́run ó ṣàmójúkú rẹ̀ fún un.
Allahu akbar.
Àfáà mi Kọ́mọ́rùdín, oṣù ńlá lóṣù yìí púpọ̀. Ọba mú ẹsẹ̀ orin kan wá. Àfáà ní shahrul azimati.
Shahrul azimati.
Wàtàsọ́bùrì wal ìbá.
Wàtàsọ́bùrì wal ìbá.
Wàsọ́fà ìròhìn wàtìmálì sọ́fà sọ́ábìn.
Wàsọ́fà ìròhìn.
Wàtìmálì sọ́ábìn.
Wàtìmálì sọ́ábìn.
Dákun tún wí dáadáa, tún wí dáadáa.
Shahrul azimati.
Shahrul azima.
Wal ìbá.
Gbogbo ẹni tí ò ní kàn án ṣe tẹ́lẹ̀, shahrul azima, oṣù yìí bó ti jẹ́ yọ̀ọ̀kan yìí náà kálukú ní máa palẹ̀ mọ́ dé.
Shahrul azima.
Ẹni tí ń ṣe sìná alóhùn jáwọ́ nù sìná. Ẹni tí ń mutí yóò ní ẹ jẹ́ kó wọn tètè mú tó wọ́n mú o kí Ramadan ó tó dé o.
Wàtàsọ́bùrì wal ìbá.
Shahrul azimati, gbogbo ẹni tí wọn ò tọrẹ látọdún tó ti lọ tẹ́lẹ̀ tó sùn tó lọ wá tí wọn ò tọrẹ nú ẹ̀, wọn á wá múra wọn ní ẹ jẹ́ máa tọ́jú owó yìí ní tí wọn fi ṣe dáadáa nínú Ramadana ní eléyìí ni wọn fi ṣe nígbọ̀wé ètò wọn mọ̀ wá tọ́jú rẹ̀ kalẹ̀. Shahrul azima nù ni kálukú ọmọ aládìí ọkàn alápàǹtètè, kí ni wọ́n fi sojú kòkòrò tí wọ́n fi ṣe ríire nínú oṣù yìí.
Wàtàsọ́bùrì.
Àáfàá ní oṣù yìí bákan náà oṣù farada ni o.
Wal ìbá.
Ẹni tí ò lè má jẹun ẹ̀mẹ́ta lójúmọ́, àwa wòra rẹ̀ sùn á ní ọmọ yẹn máa palẹ̀ mọ́ bọ̀ díẹ̀díẹ̀. Làwọn àáfàá fi ṣàlàyé fún wa pé bẹ́ẹ̀ ni ó bá fẹ́ pàdé Ramadana, nínú àwọn tí ó fi palẹ̀ mọ́ dé tẹ̀kílìlì tọ̀ àm ọmọ di oúnjẹ kù. Ṣé ẹ mọ̀ pé kìí ṣe ń tọ́ bá ara rẹ tẹ́lẹ̀, àmọ́ ńgbà Ramadana ń bọ̀ ni a máa wá fún ara wa ń sùúrù pé wá o, oúnjẹ tó ń jẹ tẹ́lẹ̀ máa dín kù, torí pé oṣù tí ń bọ̀ wá yìí, oṣù tó ní róúnjẹ ẹ̀mẹ́ta ẹ̀mẹ́rin jẹ lójúmọ́ ni. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Àfáàmì kọ́mọ̀dún dín lákùn wíbẹ̀ dẹ́ sí.
Alhamdulillah.
Ní tí mo fi ní adúpẹ́ rèé. Àwọn míì náà láwẹ̀ tí wọ́n ń gbà nínú ìwádìí mi ń bá súnfẹ́ lòmíì pé bó lẹ́yìn ń gbé àwẹ̀ tí wọ́n ní àwẹ̀ tàwọn le gan ni. Àfáàmì Kọ́mọ̀dún ọ̀ pé báwo wọ́n máa ń gbà á.
Wọ́n máa gbà bàbá.
Bí abẹ́ ti lè jẹ nǹkan kan lásàálẹ̀, bóyá bí aago 5, 6, 7, wọn ò tó jẹ nǹkan kan míì mọ́, ó tó dàsálẹ̀ ẹjọ́ kejì kí wọ́n tó jẹun.
Allahu akbar.
Wọ́n ní báwọn ti gbá àwẹ̀ tàwọn nu. Ha, àwẹ̀ tèmi pẹ̀lú rẹ̀ yìí, òdẹ̀kùn tọ́lọ̀ ń ṣe fún wa.
Shahrul azimati watasaburi wal ibá.
Àánú tọ́lọ̀ ń ṣe fún wa, àwọn jẹun, á sinú tán, á tún jẹ sàárì, bàbá rẹ̀ lẹ́tọ̀ wà á tún súnmọ́, á wá ṣe bẹ́ẹ̀ fà á títí tálùfájàrí ó fi wá yọ. Bálùfájàrí bá wá ti yọ, La hawla wala quwwata illa billah. Ìgbà náà láàtó jóúnjẹ jíjẹ dúó. Ànábì tó wá ní bẹ́ẹ̀ bá tó gbààwẹ̀ náà, bẹ́ẹ̀ bá ti láfira pé ẹ kẹ́fìn pé òòrùn ń wọ̀ ọ́ lọ báyìí tó wọ̀ tán tí ò lè padà wá mọ́, ẹ tètè sínú. Ẹ wò ké Ọlọ́run. Ọlọ́run mọ́sàjẹ́ kẹ́ yọ bá wa dáadáa.
Wal ibà.
Wálì ibà, oṣù tó jẹ́ pé yín máa lé gbogbo aburú jìnnà. Ó ẹ̀gbọ́n mi yé dáadáa. Iná lóṣù tí ń bọ̀ yìí.
Wasafa iruhi wahtimali sọfà.
Kódà àwọn dókítà gan tó jẹ́ ó yé wa pé oṣù Ramadana oṣù àlàáfíà tún ni. Wàsàfà ìròhìn, oṣù tó jẹ́ pé ọkàn wa gan yóò mọ́, iná lóṣù àlùbáríkà tí ń bọ̀ yìí, àwọn ọlá rẹ̀ là ń sọ yìí o.
Wahtimali sọ̀ẹ́bí.
Gbogbo àwọn nǹkan tó le tó le tẹ́mi ò lè gbà tẹ́lẹ̀, oṣù yìí àárọ̀ wàhálà làáfíà yóò fara gbà á, yóò láfaradà rẹ̀.
Kamin siyami.
Ẹ má ti lọ bẹ àfáà mi Kọ́mọ́rùdín, torí pé bí à ń lọ jìnnà. Àwọn àfáà jẹ́ ó yé wa pé ṣáàrò etí kùmínà náà bọ́bá jẹ́ yìí nìkan, àfáà mi Kọ́mọ́rùdín, ó tó ń torí ntẹ́yìn ọ̀pàlẹ̀ mọ́ fún un. Ọ̀tọ̀ èmi pẹ̀lú rẹ̀, iṣẹ́ olóore wo la ṣe tó lè mú dá wa lójú pọ́nmọ́ àlìjẹ́nà ni wá? Kò sí. Ìrun la kí dáa ni látìgbà táwẹ̀ tó lọ tó ti wá dìbà tí ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí. Bẹ́ẹ̀ bá bí mùmíní mi, mùsùlùmí mi, pé àwẹ̀ rẹ̀ di mélòó, yóò ní ha ìbéèrè tẹ béèrè, ìbéèrè ńlá ni, àmọ́ bóun ọ̀bá ní purọ́, wàláhì làzim, òun ọ̀gbà àwẹ̀ kan. La ahad wala khamis, kò gba isnain, kò gbàjọ́ Sunday, kò gba Monday, kò gba alamisi tá ànábì ṣe wá lójú kòkòrò rẹ̀, ayyamul bid tá ànábì ní ká gbààwẹ̀ rẹ̀, kò gbà kankan bẹ́ẹ̀. Ọlọ́run wa ni ọ̀dà gbogbo yìí tó gbà yìí, á wàá kó lápapọ̀ fún ọ. Bí Ramadan bí etí lè bọ́ ọ láyé ọ̀sẹ̀ ríire, gbogbo ibi tó kù sí á wàá há kù, á ṣàmójúkò fún ọ.
Shahrul azimati wa tasabburi wal ibà wa safai ruhi wa hatimali sa'abi.
Bọ́ bá fẹ́ mọ pàtàkì bóṣù yìí ti tó, jẹ́ kí n ṣàlàyé fún ọ díẹ̀. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní ìsìláàmù tá a gbé lé mi lọ́wọ́ o, eré òpó márùn la mọ́ sí, òpó márùn ló gbé dúró: shahadatu an la ilaha illallah wa anna Muhammad rasulullah wa iqami salah. Àwọn kàábọ̀ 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 bẹ́ẹ̀, wa ìta izakat, ọwọ́ adébi wa sawmu Ramadan. Ń túmọ̀ sí pé oṣù Ramadana, wọn ò sọ pé wa sawmu Rajab, wọn ò sọ pé wa sawmu Sha'ban, wọn ní wa sawmu Ramadan. La ilaha illallah.
Shahrul azimati wa tasabburi wal ibà wa safai ruhi wa hatimali sa'abi.
Ẹ dákun, ń túmọ̀ sí pé bọ́sù Ramadan yìí bá wá tí nǹkan ọ̀bá séèyàn tó bá takò pòun ò ní gbà á, irú ẹni bẹ́ẹ̀ ṣe kí ni o, kìí ṣe mùsùlùmí. Torí pé bóníyàl ìsìláàmù ala khamsin, a ṣàlàyé fún mi, a mọ̀ fún mi, a ṣe é lọ́ràn yàn fún mi pé nǹkan márùn yìí ni ó pé kí n tó mọ̀ pé mùsùlùmí nìyàn. Shahadatu an la ilaha illallah, yóò jẹ́rìí pé Ọlọ́run ọ̀kan ni, kò pé méjì, kò bí mẹ́nìkan ò bí, kò lórogún, kò lọ́bà kan. Wa anna Muhammad rasulullah, yóò sì gbà pé ànábì òjíṣẹ́ Ọlọ́run ni.
Sallallahu alayhi wa sallam.
Yóò sì máa kírun, ó di méjì àfáàmì kọ́mọ́rùdín. Bí sàká bá wọnú owó rẹ̀ yóò yọ, ó di mélòó? Ó di mẹ́ta. Wa sawmu Ramadan, bí àwẹ̀ bí oṣù Ramadan bá sì ti wọlé, bí ó bá ṣàárẹ̀ tí ó sì rìnrìn àjò, kò gbọdọ̀ mọ́ gbà á. Ń túmọ̀ sí pé oṣù yìí o, oṣù pàtàkì kan ni, erigun kan ni nínú erigun tí ó gbé ìsìláàmù dúró. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ara tí ó jẹ́ àmọ̀ pé oṣù abiyì ni, ó ní òru kan tó ń bẹ ń bẹ ha tá ń pè ní òru Lailatul Qadri. Ha, la ilaha illallah. Oṣù òru Lailatul Qadri yìí khairun min alifi shahari. Dákòsí a'udhu billahi minash shaitani rajim, bismillahir rahmanir rahim.
A'udhu billahi minash shaitani rajim.
بسم الله الرحمن الرحيم.
Sọ pé inna anzalnahu fi laylatil qadri.
إنا أنزلناه في ليلة القدر.
Wa ma adraka ma Laylatul qadr.
وما أدراك ما ليلة القدر.
Laylatul qadri khayrun min alfi shahrin.
ليلة القدر خير من ألف شهر.
Tanazzalu malaikatu warruhu fiha.
تنزل الملائكة والروح فيها.
Bi'idhni rabbihim min kulli amrin.
بإذن ربهم من كل أمر.
Salamun hiya hatta matla'il fajr.
سلام هي حتى مطلع الفجر.
Bí wọn náà bá jẹ́ mùsùlùmí gidi, ò gbọ́dọ̀ mọ̀mọ́ inna anzalnahu fi laylatil qadri.
إنا أنزلناه
Fi laylatil qadr. Ọlọ́run la sọ alukur'ani kalẹ̀ ní òru Laylatul Qadri. Ibẹ̀ nǹkan la fẹ́ lò. Ọlọ́run wá ní Laylatul Qadri khairun min alifi shahrin.
ليلة القدر خير من ألف شهر.
Ọlọ́run ní Laylatul Qadri yìí, òru kan ní tó lágbára, tó lóore nú ju min alifi shahrin, 1,000 oṣù tí ẹrú sin Ọlọ́run kan tó fi sin èmi Ọlọ́run lọ.
ليلة القدر خير من ألف شهر.
Òru kan yìí, Ọlọ́run tó ròyìn rẹ̀ fún wa. Ọlọ́run ní tanazzalul malaikatu warruhu fiha.
تنزل الملائكة والروح
fiha. Ọlọ́run lóru yìí, àwọn màláìkà ó sọ̀kalẹ̀ lẹ́ni ìrànràn màláìkà, warruhu fiha. Kọ́dà ọ̀gá àwọn tó jẹ́ Jìbìrìlù, òun náà mọ̀ bẹ́ẹ̀ láàrin wọn jọ náà.
والروح فيها بإذن ربهم من كل أمر.
Salamun hiya hatta matla'il fajr.
سلام هي
Ọlọ́run lóru kan yìí, ìkẹ́ omi Ọlọ́run ń ló kún kẹ́kẹ́ nínú òru náà, yóò máa wà bẹ́ẹ̀ láti gbà oòrùn bá ti wọ̀ títí àlùfájàrí ijọ́ kejì ó fi yọ. Ọlọ́run o, nínú àwọn tí ó ṣe rire nínú òru náà, Ọlọ́run má ṣà ka èmi pẹ̀lú rẹ̀ náà kúnnú wọn.
Allahumma àmín.
Ẹ dákun, ẹ já sí àmín dáadáa.
آمين.
Tora àmọ́ bẹ́ẹ̀ ni.
آمين.
Ọlọ́run gbẹ́ bẹ́ẹ̀, bàbá wa kan ní ń jẹ́ bẹ́ẹ̀. Àmọ́ bẹ́ẹ̀ ni, òun náà ló ní ud'uni astajib lakum, ntẹ́ ń bá ń fẹ́ béèrè lọ́wọ́ mi, wọ́n sì máa dá yín lóhùn. Torí pé gbogbo ẹ̀dá yányán máa fil bariyati máa ń yàkìdí hawa ìjà náà.
ما في البرية من يقضي هوائجنا.
Máa ń yàkìdí hawa ìjà náà. Illaka ya rabbana rahmanu maulana.
إلاك يا ربنا الرحمن مولانا.
Rahmanu maulana. Àfààní máa fil bariyati, kò sínú ẹ̀dá, kò sí láyé yìí.
من يقضي حوائجنا.
Hawa ìjà náà. Ẹni tá a lè gbé bùkátà lọ bá sẹ́rí gbogbo àwọn tá à ń lọ bá òun náà, bọ́bá tó yí àwọn náà lọ́wọ́, Ọlọ́run làwọn ló tó ní Ọlọ́run o, Ọlọ́run náà wọ́n tún kíbò sí.
لا إله إلا الله.
Làáfin máa sọ pé sẹ́lìmí amúratẹ̀jídínà.
سلم الأمر تجدنا.
Nánú àwòlábíkà mínkà.
نحن أولى بك منك.
Bẹ́yìn ọba fẹ́ dààmú nú ayé, ẹ jẹ́ ń fúnra wa láṣìírí kan. Gbogbo ibi tó ọ̀ràn kankan ti rí bùkátà rẹ ó ti bí yà ọ̀ǹtanra rẹ jẹ ni o.
Allahu akbar.
Ẹ jẹ́ àwọn bí alóde lónìí. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn tá à ń wò ní ha aṣọ ní bàṣírí àwọ̀ ẹlòmíì, bọ́dì bìlà ẹ́ńjìnì ni.
Allahu akbar.
Ẹlòmíì ní ara àwọn aṣọ tí ń bẹ ńlẹ́ ní fi ń gbéra, nǹkan ti ṣe Aláàjì, ó ti sàlájà náà. Àmọ́ ilé tẹ́lòmíì kọ́ tí ń gbowó mìrẹ́ǹtì ń bẹ̀ lòun náà fi ń ṣe bùkátà, nǹkan wọlé bíi títẹ́lẹ̀ mọ́.
La ilaha.
Irú eléyìí ni wọ́n wá ní bùkátà pé mo fẹ́ yá mílíọ̀nù méjì mẹ́ta. Ọba dọ́dọ̀ wọn yóò farabalẹ̀ ọ̀rọ̀ gbogbo ojú ẹnu rẹ̀. La ilaha illallah. Bàbá ro gbogbo ẹ̀ délẹ̀ ta ni ọtí jù bẹ́ẹ̀ lọ lọ́dọ̀ mi. Àmọ́ ọmọ ìyá má jẹ́ ń tàn ọ́, nǹkan ń sèmí náà yóò wá kó ní tí ń sèun náà. Bí ó bá fi sọ ọ́ délẹ̀ báyìí, Ìwọ náà ó ṣeé ṣe kó ọba sokókò ń bẹ̀.
ما في البرية
Man yakidi hawa ìjànà.
من يقضي هوائجنا
Illaka ya Rabbana Rahmanu maulana.
إلاك يا ربنا الرحمن مولانا.
Abẹnijẹ́ ọba fẹ́ dààmú, ìwọ sá ti mú bùkátà rẹ ọ̀dọ̀ Ọlọ́run náà ni ó dájú ẹ̀kọ́ o. Èyí tà tiẹ̀ ń béèrè yìí, ọkọ̀ jàǹtà lọ gbé bẹ́ẹ̀ dà.
Bẹ́ẹ̀ni.
Ẹ́n ká pé ọ̀la tí ń bọ̀, sọ mi di ọ̀la, ẹnìkan lè sọ ọ̀yàn dọ̀la.
Kò sí.
Láàrin àbọ̀ ṣẹ́jú ẹnìkan lè sọ ọ̀yàn kọjọ́ Ọlọ́run. Ọlọ́run afọ̀rọ̀ wa lé ọ lọ́wọ́. Allahumma ballighna Ramadana.
Àmín.
Lákòsí àmì dáadáa fáwọn Kamarudin.
Àmín.
Ọlọ́run jẹ́ Ramadana ọba wa dáadáa o.
Àmín.
Ọlá pọ̀ nú oṣù yìí, ìkẹ́ pọ̀ nú oṣù yìí, àánú pọ̀ nú oṣù yìí. Bọ́bá wa sọ wa di tí Ramadana bá bá wa, yóò bẹ́ẹ̀ lòmí, àmọ́ kò ní rí gbà. Inú ẹni tí ó rí gbà, ọlọ́mọṣá kàwá kúnú wọn.
Àmín.
Bọ́bá wa sọ wa tọ́ bá wa dáadáa tá a rí gbà, gbogbo ẹni ọwọ́ gbà náà kọ́ lọ́n kó tó gbà sí olóore wọn. Ọlọ́mọṣà tó kàwá kúnú ẹni tó gbà sí olóore rẹ̀.
Àmín.
Àwọn àbá ṣàlàyé fún wa pé òru abiyì yìí nínú oṣù tá a wí yìí náà, iná lọ́lọ́run kádàrá rẹ̀ sí. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Ànábì jí ó tún yé wa pé oṣù Ramadana yìí sẹ́, la ilaha illallah, gbogbo ntí jẹ́ lẹ́kùn àlìjánà, Ọlọ́run ó pé ẹ̀yin màláìkà ẹ ṣílẹ̀kùn rẹ̀ lẹ̀.
Alayhi wa sallam.
Ha, la ilaha illallah.
Muhammad
Ha, oṣù yìí lágbàá púpọ̀. Ṣáàrùlẹ̀ azimati ni.
Sharul azimati watasaburi wal iba wasafairuhi wahtimali sa'abi.
Àwọn oṣù tó kù sẹ́bẹ̀ náà wọ́n sàlìjánà kalẹ̀, àrí lákọọ́lẹ̀ bẹ́ẹ̀ o. Ramadana yìí lọ́lọ́run fi sàlẹ́sà. Irú oṣù ní wọ́n ń bọ̀ nínú ẹlòmíín wọ́n ń bàjẹ́, kò sì ní yà mí lẹ́nu. Àfàmì Kọ́mọ́rùdín, méjì náà lọ̀rọ̀ ayé.
Baba.
Lèkó lè sákìtọ̀ tí ń láàkìtọ̀, ẹnìkan ni ó sọ nǹkan nù, ẹnìkan náà ni ó rí he. Bẹ́ẹ̀ ni ó ti sọ ọ́nù bí ti ń banújẹ́, bẹ́ẹ̀ lẹ́ni ó rí he, ó mọ̀ ṣe kí ni o, yóò máa dunnú.
Rẹ̀ máa dùn.
Gbogbo àwọn tí wọ́n bá dọ́lọ̀ mọ̀, tí wọ́n sì mọ pàtàkì oṣù yìí, àwa ẹ̀rù ọmọ bà wọ́n pé kọ́lọ̀ ń jẹ́ ọba wọn dáadáa. Wọ́n máa wá dunnú pé à látọ̀dún tó lọ, àwa pẹ̀lú àwọn èèyàn kan ńlọjọgba rọ̀mùdọ́nà tó lọ, amúmàdọ́ mínú umuri náà fi gáfúlàtì.
Amúmọ̀dọ́ mini umurina fi gáfúlàtì.
Fatanabahu falẹ̀ umuru zillu sahabi.
Fatanabahu
Falẹ̀ umuru zillu sahabi. Àwọn kan máa wá dunnú, ah, nínú àwọn tí ń dunnú ńlẹ̀mí wà, làfà Kọ́mọ́rùdínì náà wà. Ah, Ọlọ́run o, ẹ̀yin tẹ́ ń dunnú náà, Ọlọ́run má jẹ́ kọ́rọ̀ wọ́ jásí bànújẹ́. Ọ̀làlá haúlà wàlà kúwàtà illa billahil aliyyil azim.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillah, ọba tó kà wá kún inú ìjọ anabiwa Muhammad sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Torí pé àwọn àjọ tó lọ, àwọn náà lo oṣù yìí, wọ́n sá lọ ọdún sá yìí lérí ọdún, àmọ́ Ọlọ́run ò fẹ́ kí wọ́n rí nfààní tí ń bẹ ń bẹ, wọ́n á rí i jẹ.
Allahu akbar.
Nfààní tó pọ̀ nínú oṣù yìí díẹ̀ náà là á lè kà. Báwọn àfáà bá fẹ́ kọ àkọọ́lẹ̀ àwọn nǹkan ẹ̀sà tọ́lọ́run fi sa oṣù yìí lẹ́sà, wọ́n wàá kọ síbẹ̀ pé mí ni hà díẹ̀ nú ẹ̀.
Allahu akbar.
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ọba tó ní kí dédé àsìkò tá a wà yìí ó tó sọ èmi pẹ̀lú rẹ̀ di àsìkò yìí, ha, ó yẹ ká máa lóore.
Alhamdulillah.
Torí pé á mú màdọ́.
Amúmọ̀dọ́ min umurina غفلة.
À ń jẹun tó wù wá, à ń ṣe tó wù wá bọ̀ látẹ̀sín. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn Ọlọ́run ni wọ́n parẹ́ sáàrin bẹ́ẹ̀. Àmọ́ bọ́lá wọn ti yanjú ọ̀rọ̀ wọn.
Fatanabbahu fal-umru zilla Zillu sahabi.
Zillu ni ọ ṣe. Ìfàtànàbàhù fàlẹ́hùmùrù zillu sàhábì.
Fatanabbahu fal-umru zillu sahabi.
Afáǹsàlàyé fún wa wípé àwọn tó lọ́nú ọdún yìí wọ́n pọ̀ nínú àfà, wọ́n pọ̀ nínú ẹni tí ọ̀fà nǹkan kan. Àìmọye ẹ̀mí mélòó la fẹ́ kànú eyín adípèlé. Àwọn tí wọ́n wá lọ yìí sáwọn ọ̀gbọ́n ni, àbáwá ní tí wọn ò ní kò rí bẹ́ẹ̀. Ọlọ́run ṣàánú èmi pẹ̀lú rẹ ni. Àánú tó wá ṣe yìí o, tó ní kásìkò yìí ó tún bá ọ láyé, Ramadana ọdún ní tó sojú rẹ. Ah, fàtànà bàwú.
Fatanabbahu.
Àwa wa ni jẹ́rìí rẹ̀ ó pé o, sọjí o.
Fal-umru.
Má pàtàkì oṣù yìí o, má jẹ́ ó jóńjókújó mọ́ ọ lọ́wọ́ o. Nítorí ẹ̀ làwọn àfáà wa ní a fi gbé prógámù yìí sí ìpalẹ̀mọ́ rẹ̀. Kálukú ká mọ yìí ń tà fẹ́ pàdé. Bọ́ bá màlejò tí ń bọ̀, ọmọ ń tọ́ palẹ̀mọ́ dè. Àmọ́ bàbá mọ tí ń bọ̀ wá, àfáà mi Kọ́mọ́rùdín, bóòlù àṣẹ wá pàdé, àní mo bá ṣe pàdé rẹ̀. Àlejò tó mọ̀ kí ni jẹ, kí ni mu, kí ni àfáà irú aṣọ wo ní lò, bàbá lọ pàdé ẹ̀ ọ̀ ní gbà dáadáa, kálí bá gba Ramadana dáadáa.
Fatanabbahu fal-umru zilla sahabi.
Mo ní ọmọ pè ní zilla máa fà mí Kọ́mọ́rùdín mọ̀jẹ̀ àjà lónìí, zillu ni ọmọ ṣe.
Zillu sahabi.
Ọ̀rí pé falẹ̀ umuru ni zillu ọmọ tí ó jẹ́ fún ni. Ọ̀wù.
Akramakumullah.
Má gbàgbé Ibnu Akili. Falẹ̀ umuru ọdún eríta ń lò yìí, ó yẹ nísìn zillu sahabi.
Zillu sahabi.
Tọba pè ní zilla, kò sọ́gbọ́n tó fi ọ̀lẹ́rọ́gbọ́n dá sáàrin ni o. Má jẹ́ káwọn afẹ́ náà wọ ọgbà ó ń di o. N ó sì máa wí fún wọn pé tọ́ èmi pè ní zillu o, àbúrámà ló pè ní zilla. Falẹ̀ umuru zillu sahabi.
Zillu sahabi.
Ọtí kárí báwọn nísìnyí. Ọlọmọsàjì ara àwọn àfa pẹ́.
Amina.
Falẹ̀ umuru ọjọ́ eríta ń lò yìí, zillu sahabi, ọ̀dà gẹ́gẹ́ bí èso òjò ni. Ẹ̀sùn òjò tó sú ó lè má rọ̀. Ń túmọ̀ sí pé òwe làáfà ń pa fún ọ. Ramdana ń bọ̀, Ramdana ń bọ̀, Ramdana ń bọ̀. Bọ́ ọ bá lè rí ire o, èsè rí ire o, má ti yọjú o. Bójò ti lè sú tó lè má rọ̀, bẹ́ẹ̀ náà lèyìn ó máa gbúrò Ramdana pé ń bọ̀, ó lè má bá àyàn láyé.
Allahu akbar.
Ọlọ́run yá zali jalali abẹ́ọ́ ni wàyà aláàmà hájàtìná.
Wàyà aláàmà hájàtìná.
Ọlọ́run a máa bẹ̀ ọ́ náà ni.
Antal khabiru bina sirran wa ilana.
Báwa ti ń bẹ lọ́hùn pé ń dé bọ̀ yìí, kọ́lọ́hún jẹ́ ọba dáadáa yìí. Àwọn míì tọ́lọ́hún ò fi ìmánì sínú ọkàn wọn tí wọn ò dá Ramadana mọ̀, inú wọn ó sì máa bàjẹ́. Ni mo fi ní méjì náà la pín sí. Pé Ramadana ti ń bọ̀ yìí, bínú àwọn kan ti ń dùn, bẹ́ẹ̀ làwọn kan ó sì máa banújẹ́. Ọlọ́run, inú wa ń dùn ipe ọba wa láyé lásìkò yìí. Ọlọ́run má jẹ́ inú wọn bàjẹ́ kó tó di pé Ramadana ó dé o.
Allahumma amin.
Àwọn tí inú wọn wá ń bàjẹ́ yìí, Allahumma adi qaumi fa innahum la ya'lamun. Ọlọ́run bá tọ́ wọn sọ́nà, bá fọ̀nà mọ̀ wọ́n.
Àmín.
Àbá mi Kọ́mọ́rùdín, wọ́n bá bí ẹlòmíì pé Ramadana ní ń bọ̀, kí ló dé tínú rẹ̀ ń bàjẹ́ ni àwa kò ṣe. Ọjọ́ tó wá wò sí lẹ́nu rẹ̀ lọ́hùn-ún. Bẹ́ẹ̀ bá ní kí ni ń dà ọ́ láàmú, kí ni ò ń fẹ́?
Kí ni problem rẹ̀?
Ẹni àní rí fàájì ṣe mọ́. Yìí tó ń ṣe láti oṣù 11 yìí náà, kí ni ọ̀rí gbà ń bẹ? Fàájì wo ló ń ṣe? Àwọn ẹni Ọlọ́run, Ramadana yìí tí ẹ bá ṣe ń bẹ̀.
Àmú mọ̀dọ́ min umurina fi ghaflati fatanabbahu fal-umru zillu sahabi.
Ọtí wàá rí mú dáadáa báwọn. Àwọn ẹni Ọlọ́run, àìsùn tí wọ́n bá ṣe nínú oṣù Ramadana ni làwọn pè ń fàájì lọ́dọ̀ tiwọn. Wọ́n dá nǹkan mọ̀. Fàájì wo? Fàájì tó lọ ń ṣe tó yẹ pé ntọ́ ọba tó mú ń bẹ̀ náà ó lè tó dọ̀ ọ́ lé ríru. Tọ́ ní mọ̀ ntọ́ ń ṣe mọ́. Ṣé fàájì nù àbẹ̀yàn ń hara ẹ̀ lé mọ̀? Ọ̀dà Káwá gbé tìmúkùmù ká gbé sẹ́gbẹ̀ẹ́ kan. Àfáàmì Kọ́mọ́rùdín, àwọn dókítọ̀ àwọn náà fìdí ẹ̀ múlẹ̀ pé nínú oṣù tí àwọn mùmíní tí a máa lálàáfíà jù nínú oṣù Ramadana ni.
Allahu akbar.
Àfáàmì Kọ́mọ́rùdín, ìkànnì àwọn dókítọ̀ tí mo wá súnmọ́, mo wá béèrè ẹ̀rí jẹ́mi nsó lọ́wọ́ ẹ̀. Ọ̀rọ̀ tẹ́ wí yìí, ẹni ó jẹun látàárọ̀ kò mú mi, kò jẹ́ nǹkan kan, ọ̀nà hàn àìjẹ́ nǹkan àìmú nǹkan lẹ́yìn ń wò. Ó ní ustaz, mo ní náà. Ó ní sẹ́yìn mọ̀ pé n ti ń kó bá làáfíà wa jù láyé nǹkan tá à ń jẹ náà ni. Mo lọ mọ̀ tó rí yìí ń wí ọ̀nà hàn, torí pé à jẹ nǹkan míì tí ó lọ́ọ́ dààmú ẹ̀jẹ̀ ara, tí ó lọ́ọ́ dààmú omi ara, gbogbo àwọn nǹkan wọ̀nyí ẹ̀mí ti wá sá fún, ẹ̀mí gan wàá gbádùn lọ́tọ̀, yọ lálàáfíà.
La ilaha illallah.
Afáàmì Kọ́mọ́rùdín, fatanabahu falẹ̀ umuru
Fatanabahu fal-umru zillu sahabi.
Dókítà yìí tó wá tẹ̀síwájú, ọwọ́ aláàfáà, ó ní masíìnì tí ń lọ oúnjẹ nù wa, ó lóun náà máa ń nísinmi, ó ní bí ẹ̀rọ ni. Ó ní kí n wá wo ẹ̀rọ tá a bá da nǹkan sí tá à ń lọ, tí nǹkan náà bá pọ̀ jù lẹ̀, ó lè fẹ́ fún un lọ́rùn, àbí bẹ́ẹ̀ kọ́ ni àfáà mi Kọ́mọ́rùdín, tí ó fẹ́ paná. Ó ní bí masíìnì tí ń lọ oúnjẹ nù wa, ó ní bó ti wà nù. Ó nínú àwẹ̀ yìí, ọlá àpá àjẹ nǹkan kan lọ́sàn-án, bàbá tó fẹ́ sínú náà, ìwọ̀n bá ń tá a jẹ, ìwọ̀n bá nǹkan tí ò ní lágbára púpọ̀ ni. Ó ní masíìnì yìí náà wà lálàáfíà, ìwà lálàáfíà rẹ̀ ọkàn òun náà lè fún ẹ̀jẹ̀ síbi àwọn ibi tó yẹ kó fún sí, ẹ̀jẹ̀ ó tó ara wa, àlàáfíà wà tó eríkèéríkèé ara wa.
Min umurina fi gafulati fatanabahu fal-umru zillu sahabi.
Àlàáfíà, ọ̀nà tàlàáfíà nu. A ṣàlàyé fúnra wa pé wọ́n ṣílẹ̀kùn àlìjánà, bí wọ́n bá ṣílẹ̀kùn àlìjánà, àfáà mi Kọ́mọ́rùdín, lẹ̀kùn náà ń kọ́ bóun ó sòun.
Allahu akbar.
Wọ́n ó ti gbogbo lẹ̀kùn náà yányán, Ọlọ́run ní kẹ́yìn màláìkà kún ó tì í. La ilaha illallah. Ẹ wàá nú Ọlọ́run kò tí ì tán síbẹ̀ o. Nínú nfààní àtòrè tí ń tún bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹ jẹ́ n tó mú kan wá. Ẹ rí gbogbo àwọn oṣù tó kù tẹ́lẹ̀, àwọn èṣù ṣayàtínú lìjẹ́nì, àwọn àlìjẹ̀nú tá a rí wọn táwọn ń rí wa, tí wọ́n sì lè ṣe wá mùsíbà, tí wọ́n lè kó bá wa, tí wọ́n máa kóró yìí ròyìn bọ́kàn wa, wọ́n tu wọn lẹ̀, wọ́n ń ṣèyí tó wù wọ́n. Tọ́wọ́ tí wàá di pé oṣù kan yìí dé, Ọlọ́run pẹ́yìn màláíkà, gbogbo àwọn àlìjẹ̀nú ni ẹ lọ́ọ́ dè wọ́n mọ́lẹ̀. Àbá mi kọ́ rìndín, wọ́n ṣe kí ni?
Wọ́n dè wọ́n mọ́lẹ̀.
Wọ́n dè gbogbo wọn mọ́lẹ̀ yẹn yẹn. Illa shayatinil ins, illa shayatinil ins. Àwọn èṣù kan bẹ́nu àwọn èèyàn, wọ́n èèrà wọ́n dé. Àbá mi Kọ́mọ́rùdín,
Bẹ́ẹ̀ ni wọ́n rí wọn dé.
Ó lè jẹ́ ìyàwó, ó lè jẹ́ gbọ́n, ó lè jábúrò. Irú wọn lẹ́ẹ̀rí pé bàbá fẹ́ ṣiṣẹ́ olóore kan nú àwẹ̀, ó yọ fẹ́ fẹ́ nìkan lówó ni, ó fẹ́ ṣe dáadáa fẹ́ nìkan ni, a ní kí ni mo rí tẹ́ fẹ́ ṣeun ẹ fún un ni. Tọ́ba ní bẹ́ẹ̀ ni ó tọrọ nǹkan báyìí lọ́wọ́ mi ni, ńgbọ́ lọ́nsì ni ó lélẹ̀, àní à ń tẹ́ fẹ́ fún ti pọ̀ jù, yóò hàn náà. Irú wọn, ara'ayta alladhi yukadhibu bid-din fadhalika alladhi yad'u al-yatima wala yahuddu ala ta'amil miskin fawailul lil musallin alladhina hum an salatihim sahun alladhina hum yura'un wa yamna'una al-ma'un. Kasura yìí ọ̀ kàní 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 mo fẹ́ tu ni káwọn yóò lè jẹ̀nfààní rẹ̀ ńlẹ̀. Ara'ayta alladhi yukadhibu bid-din.
Ara'ayta alladhi yukadhibu bid-din fadhalika alladhi yad'u al-yatim.
Wala yahuddu ala ta'amil
wala yahuddu ala ta'amil miskin.
Fawailun lil musallina alladhina hum an salatihim sahuna.
Lil musallina alladhina hum an salatihim sahun.
Alladhina hum yura'una.
Alladhina hum yura'una.
Wa yamna'una al-ma'una.
Wa yamna'una al-ma'un.
Ọlọ́run mo bẹ̀ ẹ́ ni inú àwọn èṣù èèyàn, Ọlọ́run má kà mí kúnnú wọn, kọ́ má kà wá náà kúnnú wọn. Àwọn manna'in lil khairi mu'tadin asimi. Ọlọ́run rẹ̀ ànábì, àwọn kan bẹ́ẹ̀ náà àwọn àlèhùnmọ̀ rẹ̀ o.
Yukadhibu bid-din.
Bid-din.
Wọ́n kàn máa sọ pé àwọn gbà pé ọjọ́ gbẹ̀ndàlì kìámà ń bọ̀ ni, ìgbàgbọ́ wọn kò ṣiṣẹ́ lérí bẹ́ẹ̀. Fadhalika alladhi yad'u al-yatima.
Yad'u al-yatim.
Ọlọ́run ní àpèjúwe tó rí lára arú àwọn èèyàn bẹ́ẹ̀ tó fi dárú wọn mà, gbogbo àwọn ọmọ òrukàn wọ́n hàn wọ́n lè mọ̀ ni, wọ́n á lò wọ́n lòkulò ni.
Ala ta'amil miskin.
Inú àwọn tí máa dáná nú àwẹ̀ tí wọ́n gbé lọ mọ́sálásí, tí wọ́n gbé lọ lé àwọn ọmọ aláìní, wàlá yahudu ala ta'amil miskin, àwọn ọmọ àlè nínú àwọn àjọ rẹ̀ yìí tí wọ́n jẹ́ àfà tí wọn ò gbọ́jọ́ gbẹ̀ndàlì kìámọ̀ gbọ́, irú wọn wàlá yahudu ala ta'amil miskin. Gbogbo àwọn tó bá fẹ́ fún lóúnjẹ láwọn aláìní, má jẹ́ wọ́n gbọ́ sí i ni.
Allahu akbar.
Lẹ́ẹ̀kan náà wọ́n kọ̀ fún ọ.
Fawailun lil musallina.
Irú wọn má ti lọ.
Wala yahuddu ala ta'amil miskin.
Ìmọ̀ràn bú wọn fún yàn wá ní a alájà, ẹ̀yin náà rí básìkò yìí ti rí o, wọ́n fẹ́ bẹ̀ ọ́ pé ọlọ́ọ̀ bá wọn pèlò ní èwo ń tiẹ̀ wá lọ́ọ́ bá wa ara èlò ọbẹ̀ wá lọ́jà. Alájà, kí ni ẹ fẹ́ fi ṣe tó báyìí? Ìwọ lọ lówó. Àwọn ọmọ àlè inú ẹ̀sìn nu. Alájà, ẹ̀yin dénú. Alájà kínní nu lẹ́sìn bọ́lọ̀ ń fẹ́ kò dáná kan nú àwẹ̀. Alájà kínní tí ọ̀dáná nú àwẹ̀ nì ọ wà fi tiẹ̀ kó bá alájà tí òun mọ yìí Ramadana tí ń bọ̀ àtòrè tóun ó rí lérí gbogbo ẹni ó bá jẹ ìsinu látọwọ́ òun àbẹ́ni ó jẹ sàrí látọwọ́ òun.
Wala yahuddu ala ta'amil miskin.
Irú ẹni bẹ́ẹ̀ bí wọ́n bá tún wá fagídí ràn pé ah bẹ́ẹ̀ mi ti máa ṣe lọ́dọọdún nù, lóòótọ́ àsìkò náà dàbí nǹkan mọ́ ń mọ́lẹ́jì, yóò wá torí bẹ́ẹ̀ ìràkúrà náà ni ó tún lọ́ọ́ rà, yóò tún jíwó pamọ́, ọmọ àlè ẹ̀sìn ni.
Wala yahuddu ala ta'amil miskini.
Gbogbo àwọn tí wọ́n ń jẹ yìí, ẹ̀rí àdúrà tí wọ́n máa sábà ṣe ńlẹ̀ Yorùbá, bó tiẹ̀ jẹ́ pé àdúrà yìí kù púpọ̀ káàtó, wọn á ní erí tí ń jẹ yóò bù sí, erí kan kì í bù sí. Ọba tó dá erí tí ń jẹ nínú àrísìkí yìí, ọba náà ó bùkún yín. Bẹ́ẹ̀ ni ẹ jẹ́ á tún àdúrà náà ṣe.
Wala yahuddu ala ta'amil miskin.
Ànírú wọn sẹ́, gbogbo dáadáa téèyàn bá fẹ́ ṣe, má jẹ́ wọ́n gbọ́ sí ni o. Kódà tẹlòmíì burú ṣe déédéé pé mọ̀lẹ́bí ni kìí sára àta lọ́fẹ́ fún lóúnjẹ, yóò sì tó hànà fún ọ, kò ní jẹ́ ọ ṣe.
Wala yahuddu ala ta'amil miskini.
Àwọn tí wọ́n ń jẹ lọ́dọ̀ rẹ̀ yìí náà kò wá àwọn náà bẹ́ẹ̀, àwọn náà fẹ́ dáná fún yẹn, Ọlọ́run kò ṣe tiwọn bẹ́ẹ̀ ni. Ọlọ́run ló fi jíjẹ mu wọn ló fi sọ́dọ̀ rẹ̀. Bí wọ́n bá sì lọ́ọ̀ ṣe mọ́ alájà Alájì má ṣe mọ́, máa wá wò ó pé àwọn tó fún yìí ṣébi ọ̀pọ̀ àwọn nu Ramadana, Ọlọ́run kò gbẹ́lòmíì dìde ni.
Ala ta'amil miskin.
Bẹ́lòmíì ti ń ronú pé tí ń purọ́ másìkò pé òun ò ṣe dáadáa mọ́, bẹ́ẹ̀ lẹ́lòmíì sì ń ronú pé látijọ́ yìí àwa náà ò rí dáadáa ṣe, ọdún ní pẹ̀lú ògo Ọlọ́run èmi náà bẹ̀rẹ̀ sí fáwọn èèyàn lóúnjẹ.
Wala yahudu ala ta'amil miskini. Wala yahudu ala ta'amil miskin.
Ọlọ́run, gbogbo àwọn tí máa ṣe àìríṣe mọ́, Ọlọ́run má fi ṣàdánwò fún wọn o.
Àmín.
Àdúrà là á ṣe fún wọn. Torí lọ́wọ́lọ́wọ́ tá à ń sọ̀rọ̀ yìí, ìbànújẹ́ ti bẹ́ lòmíì. La ilaha illallah. Pé èmi mọ iye tẹ́mi nánú àwẹ̀, gbèsè lèmi náà jẹ kalẹ̀ yìí. Dákun, olóko àfa, olóko ọ̀yá, bọ́ bá rí bẹ́ẹ̀, la yukallifullahu nafsan illa wus'aha, àìnírẹ̀ ní ìlà o. Ntọ́lọ́hún ọ̀kadàrá, Ọlọ́run náà kúkú ti mọ̀ ọ́, ó mọ̀ bí ò sí lọ́wọ́ rẹ.
Allahu akbar.
Àwọn tí wàásì ń bá wí, àwọn tí wọ́n ní, tí wọ́n wá ń tirọ́ másìkò, tí wọ́n ń dọ́gbọ́n sí i, àwọn là ń wí o.
La ilaha illallah.
Àmọ́ ọ̀ ní agbára bẹ́ẹ̀ lọ́dún ní bọ́lọ̀ ń bá kàwọ́ náà sínú ẹni tí ó jẹ lọ́dún èèyàn lọ́dún ní tọ́ mùmíní gbà fọlọ̀ ní o, kò sẹ́ lim In arada Allahu amran.
أسلم إن أراد الله أمرا.
Fàtìrúkù má uridu lima yuridu.
فأترك ما أريد لما يريد.
Torí pé bá ọba lọ gbà tọ́ wa lọ fi gbèsè kún gbèsè, àwọn agbóúnjẹ lọ mọ́sálásí, àwọn mẹ̀kúnnù Ọlọ́run àwọn jẹun, kódà wọ́n tún lè gbé òtó báwọn ń gbẹ̀sẹ̀ ń bá wá ń fọ káàkiri, àwọn ń sùn lé wọn, ìwọ wàá wà lójú fò ọ̀ní rọrùn sùn, ọwọ́ fọwọ́ ara rẹ famọ́ sùn lẹ́nu. Àáṣe làákàyè ni o. Àdínú yusrun, èmi máa sọ lọ́pọ̀lọpọ̀ gbà, ẹni tí ó bá mọ wọn ara ẹ̀ ní ọ̀hán rẹ̀ lè mọ̀nú Ìsìlámù. Hajj bọ́ ọba lọ tọ́ rówó lọ, Ọlọ́run ò ní béèrè lọ́wọ́ rẹ̀ pé kí ló dé tọ́ lọ sí hajj. Ká lè mọ̀ pé Ìsìlámù rọrùn. Bí Ramadana ti dá tó tọ́ lágbára tó yìí náà, ẹni tí ó bá lálàáfíà Ọlọ́run ni ó fi ilẹ̀.
Allahu akbar.
Ìrọ̀rùn ni. Ká tó wá pé ìwọ tó jẹ gbèsè, bóyá náà àwẹ̀ yìí Ọlọ́run ó ṣàánú tiẹ̀ náà lẹ́nu kó tó yọ sàká fún wọn náà, àánú Ọlọ́run dénú. La ilaha illallah.
Muhammad Rasulullah.
Àmọ́ náà wọ́n gbọ́dọ̀ rí lọ́wọ́ ládùúgbò pé wọ́n gbọ́dọ̀ mọ̀ pé nǹkan kan ń ṣe wá ẹ̀ gbogbo ntọ́ ọ̀fẹ́ kéèyàn mélòó kan ọmọ yìí, gbogbo ayé ní ọ̀wà padà bọ̀ rí mọ́tún náà àṣírí ara rẹ̀.
Allahu akbar. ولا يهد على طعام المسكين ولا يهد على طعام المسكين.
Oṣù àlùbáríkà yìí, ẹ jẹ́ n tó sọ díẹ̀ nú àwọn nǹkan tí ń bẹ nú ẹ̀. Àmọ́ kí n bá wàlá yahudu alátọ̀ amílì miskini zúra yìí kí n bá délẹ̀ ká lè bá jẹ̀ǹfààní ẹ̀. Torí ibi tí mo fẹ́ fi tì sí, òun náà kúnnú àwọn tí wọ́n pọ̀ láwùjọ wa lónìí. Fawailun lil musallin.
فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون.
Alladhina hum an salatihim sahuna. Ìtumọ̀ eléyìí ti yé. Àròyé àlàyé pọ̀ láàrin nì nípa alladhina an salatihim sahuna. Ìgbàgbé tọ́lọ̀ ń wí, ṣé àwọn tí wọ́n ń gbàgbé tí wọ́n èé kí déédéé ni Ọlọ́run wí ni, àbí àwọn tó jẹ́ pé ńgbà wọ́n wà lérí ìrun wọ́n ń gbàgbéra? Ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáàfẹ́nu kò sérí pé àwọn tó jẹ́ pé bẹ́ẹ̀ bá bí pé ǹjọ́ ti káyìí là, yóò ní yóò wá gbójú òkè báyìí, á ní bí n bá ní purọ́, àṣùbà nìkan mo rí pé mọ̀mọ́ kí dáadáa, àmọ́ yìí làwọn mo ti kí ti pẹ́ díẹ̀ o.
Allahu akbar.
Wọ́n ní irú wọn lọ́rùn bá wí bí àyà yìí. Àfáà mi Kọ́mọ́rùdín,
Baba.
Ọlọ́run nírú àwọn ẹni bẹ́ẹ̀.
فويل للمصلين الذين هم عن صلاتهم ساهون.
Ìgbéjìnà sí kèmí Ọlọ́run kọ́ máa bá wọn. Ìpìlẹ̀ Ọlọ́run sẹ́rí wọn láàrin yìí. Ọlọ́run wá ní alladhina yura'una wa yamna'una al-ma'una.
الذين يراءون ويمنعون الماعون.
Àwọn tá a wí yìí, yura'una, bí wọ́n bá ṣe dáadáa, bí wọ́n bá rí ipá yóò rí àwọn wọn àní ṣe.
Allahu akbar.
Ẹ dákun, gbogbo àwa tá a fi tá à ń dunnú pé Ramadana ń bọ̀, á fún yàn lóúnjẹ ni, á ṣe dáadáa kan ni, ìtọrẹ àánú kan là á ṣe. Ẹ jẹ́ á ṣe khalisatan liwajhillah, ká má bàa pàdánù o. Torí tọ́lọ́ ni ẹ jẹ́ á ṣe. Tá a bá ṣe lérí kárí mi, táyé bá ti rí wa, àlẹ́sàn kan tá a fẹ́ gbà wájú Ọlọ́run mọ́. Ọlọ́run wa ni wa yamna'una al-ma'un. Gbogbo àwọn nǹkan tó wúlò táwọn mùmìnì ó máa rí yá lọ́dọ̀ wọn, wọn ò tún wá ní yáwọn èèyàn.
الذين هم يراءون ويمنعون الماعون.
Bó bá jẹ́ bẹ́ẹ̀, oṣù àlùbáríkà yìí oṣù dáadáa ni. Àwọn nǹkan tí wọn náà fẹ́ ṣe ń dáadáa ń bẹ̀ máa múra rẹ̀ kalẹ̀. Ǹjọ́ ń gbọ́, èmi ń múra tèmi, ìwọ náà máa múra tiẹ̀. Ntí kálukú bá ní náání náání náání, ntí kálukú náà bá ní náà ní ná. Àwa ti ń bẹ lọ́hùn kalẹ̀ báyìí pé Ọlọ́run o, bóṣù yìí bá dé, wọ́n ó pè wá lọ́tún, pè wá lósì, afẹ́ ṣe wá sí ni. Ọlọ́run mọ́fà ìsàn mọ́fà làáfíà jẹ́ wá ń yà. À ń tọrọ àdúrà bẹ́ẹ̀ kalẹ̀. Àwọn kan wá ń bẹ dáhà ní ó tún máa ṣe fún bá a ti jẹ́ tálíkà yìí. Ọlọ́run ń tá a fi ṣe Ọlọ́run mẹ́rin wọn wa. À ń tọrọ bẹ́ẹ̀ kalẹ̀. Ìwọ náà fi kúnnú àdúrà rẹ. Oṣù yìí kí n lè bá a tètè lọ torí aago náà ń dérí ẹ lọ. Àfáàmì Kọ́mọrùdín, umura téèyàn bá ṣe nínú oṣù yìí, Olùlàdá ju umura téèyàn ṣe nú àwọn oṣù tó lọ lọ.
Baba. Allahu akbar.
Àfáàmì kọ́mọ́rù dì.
Allahu akbar.
Àrí inú àsọ́lẹ̀ ànábì.
Sallallahu
Ànábì ní umura téèyàn bá ṣe nú àwẹ̀ tó jẹ́ ní oṣù Ramadana lọ ṣe é, ó ṣe déédéé ìgbà téèyàn lọ hajj ni. Ládàá ẹni ó lọ hajj nínú àwọn oṣù tó kù nínú Zulhijja, iná làáfù ẹni tó bá ṣe umura ní inú àwẹ̀.
Allahu.
Àfáàmì kọ́mọ́rù dì, ó wù mí lọ lọ́dún ní.
Èmi náà. Tèmi náà.
Ọlọ́run wọlé gbogbo ojú tí ń wò wá yìí, Ọlọ́run kẹ̀mí náà kúnú ẹni tí ó lọ umura lọ́dún nínú àwẹ̀ Ramadana 2025 yìí. Dákùbá ń ṣe àmì dáadáa. Ọlọ́run mọ́sà ṣe bẹ́ẹ̀.
Àmín.
Ní ìṣẹ́jú kan àbọ̀ tó kù yìí, ìtìkáàfù kásátìpó ńlé Ọlọ́run, ká tilẹ̀kùn máa rí fáwọn tọ́lọ́run yóò dá rẹ̀ fún nínú oṣù yìí náà là á máa ṣe. Oṣù yìí bá ti lọ, èèyàn orí ṣe mọ́. Àlàáfíà tá ìṣe yìí náà, Ọlọ́run mọ́sà yọ̀dá rẹ̀ fún wa.
Àmín.
Ẹ dákun, oṣù yìí oṣù sàárà ni. Àwọn èèyàn máa ṣe sàárà ńbẹ̀ púpọ̀, àwọn èèyàn máa rí àánú ńbẹ̀ púpọ̀. Nínú àwọn tí ó rí àánú, ọlọ́mọsá kàwá náà kúnnú wọn. Ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Àtẹ̀yìn àtàwa náà, Ọlọ́run mọ́kàwá kẹni tí ó rọrùn kọ́bílà rọmọdánà ọ̀dà ní wákàní. Ọlọ́run jẹ́ àṣẹ mi rọ́bà náà Ọlọ́run.
Ọlọ́run dákun jáṣẹ́ mi rábànà Ọlọ́run.
Dákun jẹ́ àṣẹ mi
rábànà Ọlọ́run.
Ọlọ́run mọ́kàwá kẹ́ni tí ó rọrùn kọ́búlà rọmọdánà.
Síwájú Ramadana.
Dákun jẹ́ àṣẹ mi rọ́bà náà.
Ọlọ́run.
Subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk. Wa akhir da'wana anil hamdulillahi rabbil alamin. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuhu.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.